Tó mi, omi tó mi lọ, omi tó mi lọ, omi lábùn lábùn, àìbómi ṣọ̀tá kankan kí bómi ṣọ̀tá, omi lè yálé, ó lè yálé, agbára lè aṣọ, ó lè aṣọ, máa yálé mi gbé mi lọ.
Yéèyé o, ìyá mi, awẹ́dẹ tí ń wẹrí ọmọ, mo fẹ́ lọ sójà láti lọ ra òwú.
Omi tó mi ọmọ mi.
Ó ìyá mi.
Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Kó kí n kó ejò lójú ọ̀nà. Ẹ ọmọ aráyé ò ní rí díẹ̀. Lọ, kó dẹ̀ padà wá ní kíá.
Ẹ̀bọ̀ra tí ń gbénú omi dàgbà. Ọ̀ṣun ṣe, Ọ̀ṣun ṣe ń gẹ̀ṣẹ́ o, àfidẹ́rẹ́ mọ́.
I sing for you, my baby, oh, baby, oh.
Omi lábùn, àìbómi ṣọ̀tá kankan kí bómi ṣọ̀tá, omi lè yálé, ó lè yálé, agbára lè aṣọ.
Kí ló ṣẹlẹ̀ wà tán síbí báyìí? Àǹtí, kí ló dé? Ẹ ti fine jù. Wọ́n yìí ti fine jù. Kí ló dé?
Oh, thank you so much.
You're welcome.
Láìdé by name.
Èmi Tinúọlá ni mò ń jẹ́. Mi dẹ̀ ní máì tí má lè mọ ọkọ yẹn.
Ẹwà tó mi lórúkọ mi.
Ah, ẹwà ni lóòótọ́. Ẹ ẹwà yìí pọ̀.
Ẹ rẹwà, ẹ rẹwà lóòótọ́. Ẹ wo sister, ẹ wo, a ní mind tí a bá lè mọ̀ra jù báyìí. Tẹ́ bá fún wa nọ́mbà yín, a máa appreciate ẹ.
Kò sí problem.
Ó yẹ pé
Ẹ pé káwọn méjì jọ ni.
081 38 18 24 47.
Wow. Ẹ ṣé, ẹ ti wọlé.
A máa pè yín.
Yeah, so beautiful.
Thank you. Uncle, ẹ jẹ́ má bínú, àwọn tó ń ṣiṣẹ́ ń bìbà nǹkan.
Ó ti ń dàgbà, ìgbà kan máa ń gbéra jù báyìí lọ náà. Ó mọ èmi mọ ìwà tó bá sọ èmi àti ọlọ sómi. Ọlọ máa ṣáájú mi délẹ̀, máa ṣáájú ọlọ́wọ́ mi. Ah, ìwọ ló mọ yẹn. Ẹ máa bọ́ di table tennis. Mo mọ̀ pé tábọ̀ wá rí ọmọ ni àrẹ àtúnjá.
Uncle Ismail. Ẹ káyọ̀ sà.
Báwo ni ṣe wà?
Dáadáa ni sà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, dáadáa ni sà.
Ṣé wọn náà ná bí ni?
Ah, ó máa jọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ibi ìbá ilẹ̀ yìí náà wà.
Ìgbà kò ṣáà ní para ẹ̀.
Uncle Ismail. Wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà bí ti báwo?
Ìyàwó yín ti ń pack ẹrù kúrò nínú ilé. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé mi lè mú mú lómù fún yín. Ojú mi báyìí mo ṣe rí wọn tí wọ́n ń pack ẹrù. Wọ́n ti ń pack ẹrù, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti ń pack ẹrù. Ẹ wá nǹkan ṣe sí i. Ìyàwó wọn ti ń pack ẹrù kúrò nínú ilé, mo ní wá sọ fún wọn.
Ṣé wàá tìyàwó ẹ ní ìṣẹ̀lẹ̀ ìjọba? Èmi àti ẹ ò fa kankan. Normal thing tí ọkọ àti ìyá bá wà, issues kékeré wà. But èmi àti ẹ ò fa nǹkan tó serious.
Ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ pé inú tí ìbílẹ̀ ṣàbí àwọn confirm.
Okay.
Ẹ confirm. Because mi ò mọ oríṣi tí ìyàwó máa dé wà ọkọ mi ní àti ọjà ó máa dé pàkẹ́ ẹ̀rọ.
Ó yà mí lẹ́nu.
Hello Daniel. Alpha. Kí ló ṣẹlẹ̀ ńlẹ̀? Ẹ̀ẹ́. Ó tún yọ bọ́ọ̀bù. Ó kó gbogbo gbalẹ̀ náà àbí? Ok. Mo ti bọ́ ọdún fọlọ́.
Ṣé ẹ ti rí nísìsiyìí pé mi ò parọ́? Ẹ wo, èmi ò fi yín sílẹ̀.
No problem.
Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣé, ó dàbọ̀.
Ó lè sọ pé ìwà àtìyàwó ẹ ní ẹni iṣu. Because ó ní ìyàwó lé tó ti jì.
Láti ló wàhálà wà láàrin àtọkọ ẹ̀, ó lè bá kẹrù ẹ̀, ó lè kúrò ní just like that.
Wo àfi sùúrù lọ̀rọ̀ lẹ̀. Jọ̀wọ́, báwo lọkùnrin àtúbọ̀ ṣe máa wà tí ò ní síjà, tí ò ní sí yù bọ́ bí wọ́n tà ní náà máì náà ní kò ṣe kan tó pọ̀ náà. Ah, ojú àtàwọn bọ ẹnu àti àwọn ń jà náà, wọ́n dẹ̀ ń sọ̀tẹ̀. What the problem?
Ẹ kí ló máa ṣe báyìí? Ṣé tó ká lọ bá àkóso kẹrù àbí yàrá owó ọkọ̀ máa lọ ni?
Ó tiẹ̀ ti sú mi, mímọ́ tó fẹ́ ṣe o. Kò tó bá rò pé mo lè ṣe ṣá. Ọlọ́run.
But mi ò understand ló ṣẹlẹ̀ lórí àrùn ìyàwó bàbá ìyàwó ẹ̀. Eré kọ́lá àkọ́kọ́, nǹkan ní kejì. Ó lọ sí ń dàgbà gbọ́ síbẹ̀. Mi ò understand.
Ìwọ fún ọ̀rẹ́ mọ orúwà tí mo ní. Àwọn aláṣejù. Ó mọ̀ mí, mi ò jẹ́ nǹkan tó bá tó lè tó egun. Ó mọ̀ náà. Fault èmi kọ́ náà. Kí ọkàn ní luck ló dáa. Kí ọ̀ níbi tó dáa sí ni.
Mo wọ́n sáré bọ̀ pé a ní ìdádúrà o.
Mo ń gbà. Bí tó bá mọ̀ náà kó mú mi lọ ká lọ tún gbà.
Omi tó mi lọ, omi tó mi lọ, omi lábùn omi ṣìtẹ́ kankan kí bómi síbẹ̀ omi lè yálé, ó lè yálé, agbára lè aṣọ, ó lè aṣọ yálé mi
Yẹ kó lóṣèlú máa dá
Ọdúdú aṣòdì.
Àdìkọ̀rẹ́ ọmọ ejò ló ṣekú pa.
Wàláì.
Ẹ dọ̀tà mi pé àwọn àtàwa rìn ní kọ̀ọ̀kan báyìí ikú máa pa wá kọ́ ní. Ìwọ ló rìn ní kọ̀ọ̀kan, èmi ò ní. Tẹ́mi bá fẹ́ gbé wọn rìn báyìí, wọ́n lè tó mẹ́fà.
Ayé ayé rádaràdà ni wọ́n máa ń jẹ́ tiẹ̀. Ayé lẹni pé kó kú dé.
Ṣe mọ̀ pé ojú kan làdá tèmi ní ẹnì mi nìkan ni.
Kó káwọn ọ̀rẹ́ wa káwa náà rí nǹkan fi rọra. Àbọ̀ ń bẹ̀rù àwọn tó nírùngbọ̀n ni.
Honorable, mo ti sọ fún yín tẹ́lẹ̀, mi ò lọ́rẹ̀ẹ́.
Ah, stop it, stop it, stop it, stop it, má gbọ́ yẹn wá. O lọ́rẹ̀ báwo? Obìnrin tó fàyè tiẹ̀ yóò lọ́rẹ̀. Ah, àbí ṣé ẹ̀rọ ló bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ni? Ah, mo wá àwọn máa lọ́wọ́. Ara àmọ́là tó wọ́pọ̀. Ah, èmi ló làwọn ọ̀rẹ́ fẹ́ lọ. Èmi ló fẹ́ lọ. Àbí ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Àwọn pọ̀ jẹ́.
Ó dáa, kò sí wàhálà. Mo ní àwọn ladies kan, wọ́n fine gan, wọ́n dẹ̀ wà òkè. Àmọ́ inú wọn ti fẹ́.
Làgbé kí ló jù.
Ìyẹn gbogbo ni mo fẹ́. Ṣé lè ná ₦10 million one city? Ìyẹn gbogbo mo fẹ́, wàá fọwọ́ bàjẹ́ jù.
Ní sọ ọ̀rẹ́ mi, jọ ṣé ó lè ná 50 billion?
Other people's money. Other people's money.
Honourable, ṣe mọ̀ pé èmi ni mo kéré jù bíbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi.
Tó ṣe ẹ̀
Ẹ má bí ìjà tó bá tó ṣe ló wà nù ẹ tó bá ti dọ̀rọ̀ obìnrin wọ́n ló kéde a bá fẹ́ pín owó sí
Ó kéré gbà yẹn. Bọ́ọ̀kadà ló fẹ́ jọba, bẹ́ẹ̀ ló fẹ́ jọba.
Bẹ́ẹ̀ ló jọ, ló fẹ́ jọ, bẹ́ẹ̀ ló jọ.
Ẹ so ẹ ti gbà bẹ́ẹ̀ yà mí.
Kò sí wàhálà. Next time tí n bá bọ̀, máa ṣí gbogbo wọn wọlé.
Tó ti fún èmi.
Ó ṣí wá.
Ṣí wá. Ọrùn wa gbà.
Ṣí wá.
Ẹ fọkàn yín balẹ̀, ó máa ṣí wọn wọlé bí ṣe.
Àmọ́
Ẹ̀dọ́ lè jẹ́ pé plate náà máa ń lá plate o.
Kò sí wàhálà. Àmọ́ kí n tó kúrò ní bíbá ilé ni máa gbowó ìjókòó mi.
Ọ̀rọ̀ tá wa.
Ọmọ mi ṣáà. Ó ṣáà.
Ìmọ̀ràn wa gbé.
Yéèyé o, olórí, àkókò ti tó láti lọ jíjẹ tẹran wa.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀ pé àkókò ti tó, àmọ́ ìwọ nìkan ṣoṣo kọ́ ló máa dá lọ. Ìwọ àti àwọn ẹmẹ̀wà ẹ, àwọn ẹgbẹ́ ẹ lẹ́jìjọ máa lọ. Mi ìfẹ́ kíṣẹ́ náà pọ̀ jù fún ẹ. Ẹni tẹ́ bá fẹ́ kó rí yín, òun lẹ máa jẹ́ kó rí yín. Ẹni tẹ́ ò bá fẹ́ kó rí yín, kò ní fojú kàn yín. Ó yá, ẹ gbéra sọ.
Ẹ ṣe olúwe.
Omi tómi, inú aginjù la wà yìí.
Ibi táwa máa gbé la wà yìí.
Báwo la ṣe máa gbénu aginjù?
Ẹ tẹ̀lé mi ká lọ.
Ó tọ́ ló sọ, torí irú àrà tó sọ pé ó láì ó fara pẹ́ ìtèmi náà lá.
Really?
Ká má parọ́ fúnra wa, lady yẹn blessing wà lára ẹ̀.
Torí kí má parọ́, èmi ò kí ń lálàákàlà mi má ṣe. Ṣé tí mo ṣe ti lálàá yẹn, mo ní no, this lady must up to something, because tí ó bá sí blessing lára ẹ̀, mi ní máa rí lójú àlá mi.
Tí nọ́mbà ẹ̀ tí ò wá lọ tá a pè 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 tí ò lọ, kí la fẹ́ ṣe sí báyìí?
Ó ti wá sú èmi náà o. Àmọ́ mistake tá a ṣe ni pé nọ́mbà ẹ̀ tá a gbà yẹn, ó yẹ ká gba àdírẹ́sì ẹ̀ mọ́. Mo ṣe nọ́mbà yẹn nìkan ló yẹ ká gbà nísìnyí báyìí, tó wá fún wa problem.
Táwọn náà bá ti mọ̀ pé nọ́mbà ò ní lọ, á ti gba àdírẹ́sì náà àmọ́ ní.
Mo tẹ̀ wá ń wò kankan.
Kí ni kan náà?
Ṣé wọ́n ti last place tá a ti relax?
Ẹ car wash.
Jẹ́ ká wá lọ síbẹ̀ náà. Bí a ta bá débẹ̀, àwọn guys yẹn máa mọ̀.
Ẹ ká lọ, ẹ ká lọ síbẹ̀. Bí ó tẹ̀lé tún ní nọ́mbà mi tó ń lò táwọn yẹn lè ní tó bá ní wọn á fà wá. Ẹ kò sí wàhálà, jẹ́ ká lọ síbẹ̀.
Omi tó mi, oh omi tó mi, oh omi tó mi, lọ́lá omi la omi ṣọ̀tá. Ẹnì kankan kì í bómi ṣọ̀tá. Omi lè yálé, ó lè yálé, kó lè kó wọlé. Aṣọ òdèlé aṣọ
Sorry sister, ẹ jọ̀ọ́.
Mama gbé mi lẹ́bi lọ.
Then ẹ tún padà. Mo tún ṣe jáde ńsìn, mo tún rí pé ẹ tún drive padà. Ẹ jọ̀ọ́, ṣé kò sí problem? Ṣé ìwáyọ̀ ni?
Kò sí problem. Ẹ wo ilé tó wà lọ́ọ̀kan yìí. Èmi ni mò ń kọ́ ilé yẹn lọ́wọ́.
Ẹ̀yin lẹ nílé tó fà yìí. Àwọn pẹ́ tí mo ti ń wò pé ta ló lè máa kọ́ adúlé tó tóbi tó lé.
Èmi ni mo ní.
Ah ah ah, nǹkan ńlá lọ́lọ́run ṣe fún yín. And ẹ má bínú pé mo dá yín dúró ṣá pé ojú lalákàn fi ṣọ́rí.
Olúwa ṣeun. No. Ah, no, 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 kò sí.
Ẹ̀ẹ́dẹ̀ mọ́kàn tó ṣẹlẹ̀ ní area wa ń sìn.
Mo understand.
I understand security issues and all of that. Anyway, my name is Honorable Ladi.
That name sounds so familiar.
Ah, yes. Ah, ah. Ojú ni mí ṣàìmọ̀ fọlọ́kọ. Yes, na My pleasure.
Nice meeting you, sir.
Ah, ah. Àwọn ojú tí mo ń wò yìí fine gan. Ah, ah. Ẹ fine gan. Ah, Ọlọ́run dá yín yàtọ̀. You're so beautiful. Létẹ̀ fine yẹn lè. Ṣé ó dàbẹ́ ni pé kí n kó gbogbo yín báyìí, kí n lè kó yín wọnú yín, kí n lè máa wò yín, kí n jí láàárọ̀, kí n lè wò yín pé ah, àwọn ọmọ Ọlọ́run dá yìí. Ah, ẹ fine, ẹ fine, ẹ fine, ẹ fine.
Ẹ jọ̀ọ́ sir, ṣé ẹ̀yin lẹ kọ́lé ni?
Yes, ah, èmi lọ́lọ́run jogún báyìí fún un.
A jẹ́ pé neighbor wa ní yín gbà yẹn.
Yes, that's good, that's good, that's good. Ọlọ́run ní bó ṣe máa ń tó nǹkan ẹ̀.
Ẹ má worry, ẹ máa rí wa dáadáa.
Yeah, it's alright. Ẹ jọ, kí lórúkọ yín?
Ẹwà Tómilọ́lá.
Ah, Ẹwà Tómilọ́lá. Ah, orúkọ yín ròyìn o, àtàwọn ọ̀rẹ́ yín náà. Ah, that's good. Ẹ máa gbẹ́wà bọ̀ lọ́dọ̀ wa. Kó tó tó wa lọ́lá náà. That's good, that's good. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè gba nọ́mbà yẹn? It's for nothing, it's for nothing. Ṣé mo ilẹ̀ ń kọ́lé sára níbi báyìí, ìgbà míì guard mi náà lè bá yín máa mójútó ibẹ̀ yẹn, ṣe get? Torí àwọn ọdún ẹ̀ ti parí ẹ̀, but ó sì yẹ kéèyàn mójútó nǹkan bẹ́ẹ̀ yẹn.
Of course.
Ṣe get mi?
Ó ti ẹ̀dá ká nírú èèyàn báyìí nírú tòsí ọ̀dọ̀ wa ń bí báyìí.
Àyè náà tẹ́ ń bọ̀ lọ́dọ̀ wa. Inú mi náà dùn pé inú yín náà lọ́n gbé bọ̀ lọ́dọ̀ wa. Ẹ jọ̀ọ́.
Okay. 081
081, okay.
38 18 24 47.
38, okay. 18 24 47. Ẹwà Tómilọ́lá.
Ẹwà Tómilọ́lá.
Màmá pè é.
Máa kọ nǹkan, máa wá nǹkan kan wá kọ̀ọ̀kan máa wọ́n kàn máa.
Hello. Ẹ yẹ kó wá ẹ̀sìn. Ẹ kò ní sí náà. Ah, lẹ́sìn náà gbà yìí. Àwọn bàbá tí kò tí mo kàn. Ọlọ́mọ. Tọ́wọ́ ti gbà mọ́tà ara rẹ̀, ó yẹ kó wọ́n máa dà sí i. Dà sí i.
Good afternoon.
Good afternoon, ma.
Ẹ jọ̀ọ́, mo béèrè máa kàn bí tó ń jẹ.
Ah, mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ọ̀bọ̀ mo rí màá kan tí wọ́n jókòó sí báyìí, wọ́n rí save call kan, wọ́n bínú jáde.
Tí wọ́n receive call jáde àbí? Yeah, ibi ni wọ́n ti kúrò. You're looking beautiful. Ẹ wọ ẹ jọ̀ọ́, ẹ má bínú. Just one minute, please. Ṣẹ́rí ẹ pẹ̀lẹ́, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wọlé yẹn. Ọkọ mi kan sọ straight pé ìyàwó mi rè. Ọkọ mi ló sọ o. Because mi hate kì í ṣe máa ní ẹ fún mi nọ́mbà ẹ jọ ọkàn, I don't do that. Bí tí máa lọ ni máa lọ, ọkọ mi ti sọ, ó dẹ̀ wù mí kó rí bẹ́ẹ̀.
Ismail ọmọ Àjíkẹ́, má jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu. Sórí èmi tó ń wò yìí, mi ò kí ń ṣe obìnrin tó lè fẹ́. Obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló kó jáde kúrò nínú ilé ẹ̀ láì ṣe pé ó ṣẹ̀ wọ́n. Tó bá wá fẹ́ rí obìnrin tó máa bá ẹ kalẹ̀, wàá lọ síbi tí wọ́n ti ń ṣe ọdún eégún. Tó bá wá dé ibi tí wọ́n ti ń ṣe ọdún eégún yẹn, obìnrin tó bá jójú níbẹ̀, òun la kọ mọ́ ọ látòdì ọ̀run.
Ire o, ọ̀gẹ́dẹ̀.
Ọ̀gbẹ́ni ilé ẹjọ́.
Ọ̀gbẹ́ni ilé kọ́ra ẹ̀ ń ta ẹ̀. Wọ́n kọ́ bẹ́ẹ̀ tẹ́ kó mi. Lọ́dún kò jọ. Gbà wọ́n kó mi náà.
Mi mú báyìí.
Ẹ ká tẹ̀ kó mi. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ẹgbẹ́ sóògùn ni ó fẹ́ lámbà ó wọ́n ṣe ẹ̀fẹ́
Ṣé o gbọ́ nǹkan tó sọ ni?
tó jẹ́ wòlíì.
Ṣé o gbọ́ nǹkan tó sọ? Ẹ gbọ́ nǹkan tó sọ ni?
Ṣé wòlíì lòun tó pé eléyìí?
Èmi ọmọ àgbà àgbà.
Ọmọ àjíkẹ́.
Àgbẹ̀ mi wà máa lè tó jọ jọ jọ.
Àwọn kò ṣe simple ìwádìí máa mú lámbà mi lè fi ẹ nínú wọn.
Ẹ̀gbọ́n bọ́ọ̀lù ẹ̀jẹ̀ tí lọ tún mi.
Yeah, báwo ni?
Ẹ sà.
Ṣé wàá okay?
Ẹ jọ ta lè bèrè.
Àìwá tó mi. Ṣé wà nílẹ̀?
Ọ̀dà gbójú gan wà rẹ́kọ̀dù.
Ó fọ́ ni.
Àbẹ́yìn ni Honorable Ladi.
Èmi náà ni, èmi náà ni.
Ladi.
Yeah.
Ah, mo sọ pé my face, e can't lie for me. Yes. Oya, let's go.
It's alright. Jẹ́ kí sáré lọ rí.
Ẹ sà.
Ẹ́.
Èmi lè máa wà follow. Ibẹ̀ yẹn kọ́ náà wà. Èmi lè máa wà follow.
Oh, okay.
Ẹ tẹ̀lé mi. Yes.
Ìwọ ni mo máa wà follow. Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù. Ewu lélẹ̀ tẹ́ tún ṣe yìí. Ẹwà tó mi lọ́lá ni mo wá wà. Ẹ̀dẹ̀ ń mú.
Honorable, ẹ̀ẹ́dẹ̀ fara yín balẹ̀.
Ẹ́
Ṣé bá ṣe ń tọ́jú yín ṣé kò dáa?
Dáadáa ò dáa tó.
Ṣé ilẹ̀ wa ń pé kárìn kápọ̀ yíyẹ báyìí?
Wàláì. Wàláì.
Honorable Ladi, ṣé wà okay?
Ah, my darling. Ah, mo wà.
Ṣé wọ́n tọ́jú yín?
Ah, wọ́n tọ́jú mi.
Ẹ ṣọ́, jíjẹ mímu ńkọ́?
Ó pọ̀. Ah, wo kí ni mo tún fẹ́ jẹ ju gbogbo eléyìí? Kí ni mo tún fẹ́ mu sórí eléyìí? Mo wà òkè pa.
Ẹ má tiẹ̀ ṣèyọnu. Ẹwà Tómilọ́lá ń bọ̀ wá ṣe yín lálejò fún ara ẹ̀.
Wọlé yìí o. Ẹwà tó mi lọ́lá, my darling. How are you?
Ṣé ti bá mi ṣe wọ́n lálejò gangan?
Ah, wọ́n ṣe mí lálejò púpọ̀. Ah, ó pọ̀, ó tún ṣẹ́kù. Ah, ah.
Ṣé rí àlejò tí wọ́n sọ yìí? Tí wọ́n bá ṣe yín tán, ó ṣeé ṣe kẹ́ lọ kẹ́ má dé.
Yes. Kí n lọ bó? Ní sùúrù. Ah, ẹni sùúrù, ẹni sùúrù. Kí n lọ síbo, kí n máa padà wá síbo. Àbí kí lẹ̀ sọ?
Ní báyìí, mo máa fẹ́ kí ẹ bá mi ṣe wọ́n lálejò tẹ́ ẹ ṣe wọ́n
Nígbà tí mi ò tí ì wọlé. Ní báyìí ẹ ṣe wọn lálejò dáadáa.
Ẹ ń ranjú mọ́ mi, kí ló ṣẹlẹ̀?
Mr. Ladi, ẹ calm down. Kí ló dé pariwo?
Ẹ wà tó wá. Ẹ wà tó.
Ẹ jọ̀ọ́, bóyá nǹkan àlejò yẹn ẹyin sókè sí dáadáa. Ọdún ẹwà tó mi lẹ́wọ̀ ẹ má. Ẹ wọ ẹ bá mi yin sí dáadáa.
Ó dáa, ó dáa bàjẹ́, dáadáa ò dáa tó.
Ọ̀sà o, omi o, àrá o, ọ̀ṣun o,
Torí Ọlọ́run ṣé ti bá mi?
Ọ̀sán kó wọ́n sí.
Torí Ọlọ́run.
Olúwẹ̀rí máa bọ́jọ́.
Èmi náà fún mi jẹun ọmọ mi. Máa ṣe báyìí ọlọ́run. Àìsàn ní orí.
Àǹtí mi, kí ló tún sọ báyìí?
Kí ló tún fẹ́ sọ? Mi ò rí náà lọ sọ yìí o. Wọ́n rí náà ní. Náà ní.
Àǹtí mi, àǹtí mi, ṣé mo pé mo sọ fún yín títí? Mo ní kẹ́ jẹ́ ká lọ sí police station, ká lọ report fáwọn ọlọ́pàá. Àmọ́ ẹ sọ pé torí pé ọkọ yín jẹ́ politician pé ẹ fẹ́ káwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀, káwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Àbúrò mi, àbúrò mi,
Ẹ jọ̀ọ́ àǹtí mi, ṣá máa fowó tó ń dùn wá sí abẹ́ aṣọ ni.
olóṣèlú ni wá. Dábàá sọ nǹkan ẹyọ kan, ààrẹ tí a bá wa broadcast ẹ ní.
Àǹtí mi,
Àríyá náà fún wa rí, àbí?
èèyàn máa lè fọwọ́ tó ń dùn sábẹ́ aṣọ. Bí ọ̀rọ̀ eléyìí máa kọ, ẹ jẹ́ ká lọ sí station ká lọ report o.
Ẹ jẹ́ àwọn bá mi gbàdúrà, tí ọ̀nà ń gbàgbára kọ́, tí wọ́n wá gbà.
Káàbọ̀ Tolúlọpẹ́.
Ẹ̀gbọ́n
Mummy, ṣé daddy ti dé?
láti ti dé báwo? Wọ́n ṣe rí sí kọ́ọ̀lù tán ní ìgbé wọn rí wọn rí wọ́n ṣe sí kọ́ọ̀lù tán ìgbé báwo?
Láti bí ọjọ́ 3. Daddy mi ò kí ń rí mi báyìí. Tolúlọpẹ́. Ṣáà ní wá kan ṣe sọ̀rọ̀ yìí báyìí. Tolúlọpẹ́. Fọkàn balẹ̀ ṣe ti gbọ́. Ṣọ́rọ̀ ọ̀rọ̀ nǹkan tá a máa wá ṣe sí náà ni mo ṣe ń bá àǹtí mi sọ. Mo ní kí àǹtí mi jẹ́ ká lọ sí police station, ká lọ report, ká lọ sọ fún àwọn ọlọ́pàá. Ẹ better o.
Ẹ wo Tolú, iṣẹ́ wo ó ṣàmọ̀ pé olóṣèlú ni wá. Tá a bá sọ nǹkan ẹyọ kan, wọ́n kún máa rí àbá máa fi mẹ́fà kún.
Àǹtí mi, ẹ wò bá ṣe ó pẹ́ dàgbà, mo à ń lọ sí police station, Tolúlọpẹ́ à ń lọ station. Ẹ jẹ́ ká lọ. À ń lọ station wá sí mi, ẹ dìde. Ẹ á lọ.
Tẹ́ bá fi wọ́n mọ ẹnì kejì, a ó fi wọ́n yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ò rà lápàǹdẹ̀dẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀.
Ẹ̀yin tèmi ó pọ̀.
Àti dé o.
Báwo ni jọ́ni?
Abúlé yìí jìn.
Ojì ọ̀nà ẹ̀ ò ti já.
Ẹ̀ẹ̀mejì la change tire. Ọ̀nà ìlú yóò da ìwọ fúnra ẹ mọ̀.
Ó wọ̀ ó mọ̀ ó mọ̀ máa sìn wá rárá.
Àdègé tí mo ní kọ́ wá ní ọ̀làǹkọ̀lá ọdún egun náà kí ló ń ṣe lálẹ́?
Kó o ṣe fara ẹ balẹ̀.
Ọ̀rọ̀ ìní ló dá, ìní ló dá.
Ó mọ tó fẹ́ ṣẹlẹ̀ ni pé lóòótọ́ ọ̀la ṣùgbọ́n ìkà ni ẹ ó dalẹ̀.
Ìyẹn ló fi ń
Ẹ ilẹ̀ tó dalẹ̀ pé ṣùgbọ́n tó jó ìlàbà miss.
Wàláì.
Oró tó dá ọmọ
Ọ̀làǹkọ̀lá ọdún egun tó máa dùn.
Fúnra ẹ ló kó bá rẹ̀ tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, àìsùn eégún ó sọ bẹ́ẹ̀.
Ó ní alẹ́ àìsùn eégún kan máa ń dùn gidi gan ni. Wọlé ẹ
Ẹ wá wá ẹ kò ṣe lọ dé ẹ wá wá.
wọ́n làbàyẹ máa rí.
Èyí la máa mọ̀. Èní.
Sọ̀rọ̀ ẹ jẹ́ náà mi lè padà.
Wọlé wèrò wò báyìí jẹ fàájì.
Ẹ wo bí báyìí. Ẹ kàkà tó kọ̀ sí fàájì kájú tèmi mò ń wò ní.
Wá ṣe pàtàkì àti wà lẹ̀.
Lálẹ́ yìí ó fọ́ ní sọ̀tọ́ ní ọjọ́ kára lálẹ́ ni.
Wá.
Tó lálẹ́ ní ibùdó àwọn àkàrà ọ̀sìn lálẹ́ yìí, àwọn ọ̀làná máa jẹ́ kára. Àwọn ògbó wọn lọ́ba mú gímátò wọn máa jó káàkiri gbòòrò. Kèrègbè méjì afárá gúnra wọn, kèrègbè méjì afárá gúnra wọn, ọjọ́ mọ́dé ẹlẹ́yìí kárí.
Yé yé
Kẹrẹgbẹ méjì, kẹrẹgbẹ
wọra.
Ẹ mọ̀ pé ọdún ni wàá dùn.
méjì.
Kí ni?
Mo gbọ́dọ̀ ṣe gbọ́dọ̀ jáde lálẹ́.
Balance.
Yé!
Kódà egun ajáde àjò nọ́mà nọ́mà àwọn ọmọ gíga tó wá jó.
Yé! Ó mọ̀ tó wá fọ́ ní jù, tẹ́mi tiẹ̀ fọ́ fún jù láyé yìí. Wípé ọ̀la ẹ̀ orí tó kọ ìrún ìjà ni.
Kèrègbè ń jà fún gbọ́ra wọn.
Ẹ
Kèrègbè ọ̀la nìyẹn fẹ́yìn, èmi ò lè kọ́ wá lù mí lásán yìí.
ẹ bá ọgbọ́ gbọ́ ìyàwó fèrè kún ọjà rẹ o.
Ó rè alẹ́ yìí àmàdá. Ekun yìí o.
Ìyàwó fèrè kún ọjà rẹ o.
Ekun yìí o. Ekun yìí o. Ekun yìí o. Ṣé báwọn bàbá rẹ ṣe ṣe? Ó dé. Ẹgbàdà kú jẹ́ ẹgbàdà. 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 Ẹgbàdà.
Àǹtí mi, ẹkún tẹ̀ ń sun yìí ti pọ̀ jù. Ẹ má sunkún mọ́. Tẹ́yin bá ń sunkún báyìí, kí lẹ fẹ́ kí Tolúlọpẹ́ ṣe? Ẹ dẹ̀ mọ̀ pé tí ẹkún bá ti pọ̀ jù, ojú ló máa ń fàbọ̀ sí o, àǹtí mi. Tolúlọpẹ́, ìwọ náà tún wo bí ìwọ náà ṣe ń sunkún. Ìwọ tó jẹ́ pé ìwọ ló yẹ kó máa pẹ̀tù sí mọ́mì inú, ó tún wá bara jẹ́ báyìí.
Dájú mi bọ̀, dájú mi. Ṣùgbọ́n ó ní wọ́n sunkún mọ́. Ṣùgbọ́n ó ti sọ fún títí títí títí. Ó fi ta ìmọ̀ràn bọ́mọkùnrin ṣe mo ní kó máa ṣòṣèlú, kó máa join politics. Ló mọ̀ tó lọ tójú bọ̀. Òṣèlú tó jẹ́ pé ní tó bá fún ẹ lóúnjẹ tán, wọ́n á fògùn yàgbẹ́ sí ni. Ọlọ́run ló mọ nǹkan tó fún jẹ́, Ọlọ́run ló mọ irú ẹgbẹ́ tó wọ̀. Ó kú tán báyìí, omi sì ń yọ jáde lára ẹ̀. Yéèlè àbúrò mi, àwọn nǹkan tọmọkùnrin fojú mi rí, ó ti tà sí mi lágbàdá. Èèyàn méjì, odidi tèmi nìkan wá ní wá sunkún.
Àǹtí mi, síbẹ̀síbẹ̀ náà, ẹ má sunkún mọ́. Nǹkan tó bàjẹ́ ti bàjẹ́.
Kò yé mi ò bí yóò ṣe kò yé mi.
Kí ló ṣe wá?
I don't understand.
Bọ̀ báwa ṣe ń jẹ jíjẹ lòun náà ń jẹ jíjẹ.
Kò sí yàtọ̀ ní nǹkan kan jíṣẹ́.
Bá a ṣe ń mímu ló ń mímu. Kí ló wá?
Ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni o, Ládé ti kú.
Òótọ́ ni o. Ládé ti kú.
Ládé ti kú.
Yé.
And the mysterious thing about his death ni pé ó ń sun omi báyìí.
Nǹkan tí mo gbọ́ nìyẹn.
Ó ń sun omi.
Kò ordinary o. Ṣé kò ń ṣe àwọn opponent wa ló ń gbọ́wọ́ yọ ẹ̀?
It could be anywhere. It's diabolical. It's apparent.
Ikú tó ń pojú gbà ẹni.
Òwe ló ń pa fún mi.
Òwe ló ń pa fún mi.
Ẹ wò ó, bóyá ká túnra mú lórí kíní òkú oníkàkú lọ gbìyànjú.
Ẹ kó gbìyànjú náà.
Nǹkan tó tiẹ̀ wá ń bà mí lẹ́rù ni pé nǹkan tajẹ ló jẹ.
Nǹkan tá a mú ló mu.
Kò sí yàtọ̀.
Ẹ nǹkan tẹ́ ẹ jẹ ló jẹ sórúkọ tiẹ̀ náà pèsè nǹkan tẹ́ ẹ jẹ. Wájú orúkọ tiẹ̀ náà pèsè nǹkan.
Ẹ wá ògiri létí ọ. Ọmọ wíṣídà.
Wilson, láti wà pẹ̀lú àwọn girls wọ̀nyẹn jàre.
Ẹ̀yin náà mọ̀ pé ó láti jẹ́ pé kò tí ì gbọ́.
Gẹ̀ọ́sì.
Gbogbo ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ ògiri létí, ẹ jẹ́ ká farabalẹ̀ ká sọ̀rọ̀. Ká dẹ̀ bọ́ bá ṣe máa strategize. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe anybody mọ́ o. Anybody nǹkan kan yà ò gbọ́dọ̀ ṣe. Because mi ò kò tí ẹ̀ yé mi.
Wọ́n yẹ kó sá ló fẹ́ yé.
Omi tó mi, oh oh oh, omi tó mi, lọ́lá, Kankan kí bómi ṣọ̀tá. Omi lè yálé. Olè yálé kólé kó wọlé. Aṣọ òdélé aṣọ.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ báyìí?
Mama gbé mi lẹ́bí lọ.
Ẹwà tó mi ṣe máa gbé wa lẹ̀ sí bíbá. Níbo la fẹ́ padà sí, bó la mọ̀ tá fẹ́ lọ?
Ṣáwa ta tiẹ̀ ti sọ pé èní lè ní jẹ́ o, a máa ṣe gbogbo fàájì nílé ẹ̀. Kò déédéé drop wa níbí báyìí.
Ọlọ́run.
Fáǹfààní tiyín náà ni.
Àǹfààní irọ́ wo ló tiẹ̀ ń sọ, ẹwà tó mi?
Ah,
Àǹfààní tí wọ́n gangan ní gbé ká mọ ibi tó ń gbé, ká mọ ilé ẹ̀, ọ̀rẹ́ wa túbọ̀. Ẹni tí yóò bá fẹ́ ní ilé ẹ̀ ń jìnnà, á dẹ̀ sọ fún ẹ pé ilé ẹ̀ jìnnà fún wa.
ó sún mi. Ọ̀rẹ́ jọ̀ọ́, jẹ́ ká mọ́lé ẹ lé ní nà.
Ju gbogbo ẹ lọ. Ìjọ tó bá máa mọ lé mi báyìí, níṣẹ́ ni mo máa tẹ́ yín sáfẹ́fẹ́. Ẹ máa ṣayé yín bó ṣe wù yín. Bọ́ ní èní yìí o, ẹ lè tẹ̀lé mi délé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run.
Báwo ló ṣe wá fẹ́ ka ọ̀kadà báyìí?
Ibi tó já wa sí yóò dáa o.
Ẹ wo ibi báyìí ò ní ṣí rárá. Bóyá bá ṣe ń bọ̀ yẹn kẹ́ rọra máa trek padà sẹ́yìn. Ẹ má worry, ẹ má rọ́kadà. Ó wà trekkable láti ibi tí mo ti ń gbé yín bọ̀ mi báyìí. Ó wà trekkable náà. Ẹ wo, èmi àti yín tún mọ̀ máa ríra ṣe ti gbọ́. Máa pè yín lórí fóònù.
Tómi máa ń lọ.
Mò ń bọ̀.
Ó máa ń lọ. Ó máa ń lọ.
Géè máa lọ púpọ̀.
Ó máa já wa lọ́nà, níbo la fẹ́ padà sí?
Ìwọ níbo lẹ fẹ́ padà sí forí rìn? Ṣé ó lè mọ kàdá nìyẹn ní kó máa lọ, ṣé dandan ni?
Láàárín mi àti ẹ̀ka má parọ́ fúnra wa. Ọ̀rọ̀ gẹ̀ yìí ó mú fura dání. Ẹwà tó mi nǹkan kan ṣe. Àbí ṣe máa ní pé ká má mọ̀ lé òun tó wá já wa sọ́nà mi báyìí ibi tá a mọ̀.
Ọ̀rẹ́, àwọn gbogbo la máa ní sùúrù. Ẹni tó bá máa jẹ ẹyin inú àpáta kò ní wẹnu àáké. Bó ṣe wà yẹn, sùúrù la máa fi pa. Ó lóun ò fẹ́ gbọ́ ni, ó máa gbà líle, wọ́n máa wo wọ́n tiẹ̀.
Àmọ́ èyí tó ṣe fún wa yìí kò dáa, kò dáa.
Ẹ lóòótọ́ lóòótọ́, èmi gan mọ̀ pé kò dáa, àmọ́ jẹ́ ká ní sùúrù fún eléyìí. Sórí ògo tó lóun kó yẹn, àjọ máa jẹ́ ń bẹ̀ ni.
You're really trying. Pẹ̀lẹ́. Mo kàn ń wẹ̀ láti bẹ̀rẹ̀ wò pé ọmọbìnrin bìnrin ṣé àwọn mú mọ́ra ni trying to keep fit, huh? Nice one.
Thank you.
Anyway, sorry pé mo kàn barge into you like that. Orúkọ mi ni Honorable Kúnbí. Ìwọ ńkọ́?
Ẹwà tó mi.
Ẹwà tó mi. Ọlọ́run gbọ́, ẹwà ó tó fún mi lóòótọ́. Jọ, ṣé o mind? Mo fẹ́ bá ẹ sọ nǹkan kan. Very important.
Ṣé kò lè?
No, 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 not at all. Jọ̀wọ́ fún mi ní audience. Oh, fantastic. Ẹ ṣé. Sorry, ó ń bọ̀.
Kí n máa sọ fún ẹ nìyẹn. Sórí inú mi dùn gidi gan ni o fún opportunity tó fún mi, fún àǹfààní tó fún mi láti jẹ́ ẹ adé orí ẹ. Sórí Jésù ọkọ̀ fún ẹ, ojú ti rí tó o, ojú ti rí gan lọ́rọ̀ lóbìnrin dé. Wo ṣọlájọ tèmi ti wá pàdé ẹ̀ sìn, ayọ̀ àti ìdùnnú ti wọlé ayé mi. Àdúrà tí mo máa ń gbà sọ́lọ́run ọba ni pé gbogbo ìgbà tó bá ti need anything látọ̀dọ̀ mi, ah, ó di dandan kọ́ ló ń bá mi ṣe fún ẹ torí òun múnú mi dùn.
Oh, thanks, babe. Ṣó tẹ́ rí ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Àti ẹlẹ́dàá mi pẹ̀lú ìṣẹ̀ṣe family wa tó mú mi pàdé ẹ̀. If not, ha, I've had so many disappointments. Honestly speaking.
Wá ẹ̀sìn gbọ́dọ̀ dé fàjà nítorí pé kí n dúpẹ́ lọ́wọ́ ẹni tí ẹ wà. Ọ̀tọ̀ nìkan tí mo bá dọ́dọ̀ ẹ̀, ọ̀tọ̀ nìkan tí mo bá kúrò, nǹkan tí mo dẹ̀ bá kúrò rẹ̀ ìdùnnú ni.
Wow.
Ó ló sọ àwọn kọ́kọ́ fún mi tí a fi pàdé.
Eh?
Yes, ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níbi tóun náà bá wà, gbogbo nǹkan tí ó bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á bá mi ṣe fún.
Àmì àṣẹ, àmì àṣẹ.
So mo dẹ̀ wá sọ àwọn kọ̀ọ̀kan fún ẹ. So tó bá ti di The next time tí wọ́n fẹ́ ṣe ọdún eégún yẹn, torí inú mi dùn, mo wà impressed wọ àwọn eégún yẹn, very colourful.
Yeah.
Ẹ sọ fún dáàdì gbogbo àkàrà tó fẹ́ dín, tó fẹ́ àṣàdúgbò, mo gbórin kọ́ mẹ́rin tó dùn orin yẹn mi nìjẹ́ kó wá mú pé ibi ẹgbà kàràdé ni ẹ jójó, ẹ má má jójó ẹlẹ́yà àdọ́dọ̀ mi o, kò sẹ́ gbogbo olú lọ́ máa pé lákàrà.
Eh? Baby, ó funny ṣá. Ah ah. Ẹ kò sí wàhálà.
Yeah, ok, já sáré lọ ṣe kó tí a fẹ́ ṣe.
All right.
So bóyá máa sọ fún dáàdì kò sí. Ó fi ẹlẹ́jàre now, gáwọn tó ní kí bẹ́ẹ̀ ra ẹ, mo ti ra o. Yeah, so tí bá dẹ̀ délé náà, gbé jáde mọ́ dínà ọmọ àbí kí ló ṣe. Ìyẹn wà dé fà o, bá délé yan tí mo sọ pé mo fẹ́ jẹ yẹn gangan, mo fẹ́ jẹ àwọn kìtà bá délé náà, nǹkan tó light náà ló máa fẹ́ jẹ. Èmi máa jẹ yán yẹn dáadáa kí tó lọ sọ́hùn. Ọ oúnjẹ owó ṣé kí n fi sí fídíò kò rí àwọn tàjọ wà? Obìnrin báwo ìwọ tó fún mi. No, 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 àwọn ọ̀rẹ́ mi náà làjọ máa wà àbí àwọn àbí di afẹ́fẹ́ sọ̀rọ̀.
Ìyá mi, báwo ni jàre? Àmì màá bẹ wí o. Òótọ́ ni tó pé nǹkan tó fílẹ̀ báyìí nìyẹn ló rẹ̀ ń tó bó ṣe ń sọ káàkiri ló dáa jù. Ó ṣe gan àjọ wà dájọ wà ní à ń kọ̀ sáré ṣe mítìrì kéré kan kò ní kọ́ wálé ńsìn. Wọ́n ti wọ́n pátá ìṣẹ́ ọ̀nà èmi ò mi ti wà ókè, mi ò ní ìdájú jẹun kan mọ́ mi wà. Èmi ò ní wà, èmi ò ní wà, òun wà tẹ̀lé wa.
Ìgbà wa iyán yẹn.
Sọ fún gómìnà tí wọn rẹ mi mọ mi ò mọ pa ẹ̀.
Má jẹ. Ṣé o gbọ́ mi, ìyàwó wa? Ẹ̀yán àtẹ̀fọ́ yẹn, à ń bọ̀ wá jẹ ni o. À ń bọ̀ wá jẹ ni sẹ́ẹ̀. Gbọ́kọ̀ ẹ sọ̀rọ̀.
Wo bóyá sọ ẹ lọ, wo bóyá sọ ìdájẹ́ yọ àtẹ̀fọ́ kò sí wàhálà. Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ. Níṣẹ́ ló dàbí pé mi fẹ́ obìnrin rí. Ó ṣe yé mi sìn ni o. Tẹ́lẹ̀ mi máa sọ wípé ìwọ ló mọ tó ti rí tí o, èmi ò yà wọ́n mi dà tápò mo ti rí láti lẹ̀ ní Ọlọ́run bí mo máa sọ nìyẹn.
Sórí ilé ayé tàwa yìí, àwọn Yorùbá ní pé ibi tí èèyàn ń lọ tí wàá ti débẹ̀ kò lè mọ́rò.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Ọlọ́run sọ pé àsìkò tó máa fẹ́yàwó tiẹ̀ nǹkan nílé yìí. Tó gbọ́n tó fẹ́ tẹ̀lé yẹn lọ́nà tó lọ́nà ọ̀hún sí ìyàwó ẹ̀. Tó ẹ̀jẹ̀ ló sáré, Ọlọ́run ló máa sáré wọn dé.
O sọ bẹ́ẹ̀.
Ó kọ́ láyé ètò níwájú Ọlọ́run báyìí, ètò ní kálukú tó ń tiẹ̀ ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀dẹ́gbọ̀n ibi tó máa jẹ́ Ọlọ́run tó mọ̀. Àsìkò tó ń fún yẹn ìyàwó ẹ̀ fún ẹ lélẹ̀ tọ́.
Ọlọ́run àṣẹ ti ń rọ̀.
Ó dẹ̀ kò sọ lọ́wọ́.
Ẹ wá dúró, yínníyínní kẹ́ni ṣe mí. Ọmọ ẹwà yẹn ṣe dáadáa o. Ọmọ ẹ̀dẹ̀ sọ́njọ́ nǹkan pé à ṣé orí ilé òpè tó rà dẹ̀ fẹ́ mú sí ẹ lára.
Àjọ bú ni.
Gẹ́lẹ́ bó ṣe sọ, ó wù mí kí n rí o, kí n rí báyìí, kó tó bá ti béèrè lọ́wọ́ mi báyìí kì í ṣe fún straight ni.
Sórí Ọlọ́run wá ń dá àwọn kan ní pé ní ẹ̀dá ọ̀tọ̀ bí áńgẹ́lì ni wọ́n.
Òtọ̀rọ̀ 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 bẹ́ẹ̀ áńgẹ́lì mi ni o.
Áńgẹ́lì tiẹ̀ nìyẹn. Áńgẹ́lì ẹ̀ ni.
Ẹ kí wá ṣe lànà tàbí kó tiẹ̀ tún wá mi wá kó tún sọ nǹkan mi.
Ó lè ti fò lọ.
Kò wọ́n wọ́n lọ.
Áńgẹ́lì la pé. Áńgẹ́lì la pé.
Kó tiẹ̀ wá kó tún sọ mí.
Ọ̀rẹ́ wa, ṣoré mi ń tèmi, mo lẹ́kọ̀ọ́ mi dé ẹ̀ gan.
Yeah.
Ọmọ ẹ̀ ní ọ̀yàyà. Ó tún mọ bó ṣe ń yé ni sí. Ẹ̀sọ́ sáwọn wèrè tó kó káàkiri tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ebi kò wèrè kiri o.
Àwọn ti kó wèrè sà.
Mi ì tí ì dé ọ̀dọ̀ Miss Right ni mo dẹ̀ ti débẹ̀ báyìí. Àní màá máa dánú bíi báyìí kò ní bínú. Ó fọ́ ni o.
Ìwọ ni kó wá farabalẹ̀ o.
Tó tẹ̀lé bí mi sọ wà nínú.
Ilẹ̀ lára mi wà báyìí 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 kò lè lọ òkè láyé.
Sọ bí mi ṣe wà mí ti rẹ̀ dí o.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Máa wọ̀ ní odó tó máa sọ fún ọ náà.
Ọ̀rẹ́ wa, ló gbọ́, ó ní ká lọ bá kan ṣe.
Tó pé mo ṣe wà yìí, gbogbo nǹkan ṣe ẹsẹ̀ wá tá èmi ti kẹ́kọ̀ọ́ lórí ẹ̀.
Mo ní láti fara balẹ̀ kí n fojú balẹ̀ kí wọ́n tó dáa.
Padà lọ ó jẹ́ mathematics sọ̀rọ̀ tẹ́mi tọ̀ ló fẹ́ tọ̀ tọ́ba ló fẹ́ jàǹkárá níyàwó ẹ wa.
Ẹ náà wà lọ́mọ́ bò.
Tàbí tó wá pé lu àwọn kìlọ̀ mìbútùmù lùpù tó ń tà tó ní gbédè wọn rárá.
Ó tẹ̀ mí lọ́rùn máa lọ mú un bẹ̀ nítorí mú ọmọ mùsùlùmí àwọn àfà tó lọ mú ìyàwó nílé eléégún tó jọ fẹ́ gún tó wà múnú ẹ̀ dùn tínú ẹ̀ dùn.
Ó súnmọ́ra wọn náà. Ọmọ kébìlẹ̀ ní
Ìdè lorúkọ ẹ̀ kò ń ṣe gún bíi ṣó tán.
Ẹ máa wọ àwọn ọmọ adarí wọn run. Wọ́n tún ti dé bọ́n ṣe máa ń ṣe. Wọ́n fẹ́ wá máa tẹ̀ wá mọ́lẹ̀ nìyẹn o.
Ẹ̀bi wọn kọ́, àwọn ò mọ̀ pé èèyàn kan wà lókè tó ń tẹ àwọn náà lórí mọ́lẹ̀. Ṣùgbọ́n o, àwa jẹ́ kan gbà.
Bẹ́ẹ̀.
Hello. Ṣé ẹ máa láti join wa?
Ẹjọ́ ìwà ara òun sáfara ẹ wà.
Ẹ̀yin ladies, kí ló tẹ́ wá ń bẹ̀rù tẹ́lẹ̀? Ọ̀rẹ́ wa ló ń ṣe birthday now.
It's my day.
Yeah.
Happy birthday.
Thank you.
Thank you. Anyway, nǹkan tó ṣẹlẹ̀ ni pé fàájì làwọn àbí báyìí. Ẹ̀yẹn sìn, ẹ jẹ́ ká lọ sínú mọ́tò ń sìn, ọtí wà rẹpẹtẹ.
Sure.
Èèyàn tó máa bá mẹ́ja tá a fẹ́ fi ṣe fàájì là ń dúró de o.
Really?
Yeah.
Yeah.
Ẹ̀mí pẹ̀ máa ń jẹja.
Gidi gan.
Ẹ̀yin náà máa ń jẹja.
Ẹja àrọ̀. Pásítọ̀ wo ni ẹ? Èmi máa ń jẹja, màá sì jẹgun ẹja.
Ẹ̀yin náà máa ń jẹja bẹ́ẹ̀ ṣe wà yìí. Bẹ́ẹ̀ kún sára ẹ̀ máa ń jẹja.
Ẹja máa ń dùn, ṣé yóò kí n jẹja ni?
Ó dà bẹ́ẹ̀.
Ẹ mísì kan tẹ́ bá ń jẹ o.
Ìjọ kan báyìí ò ní kọjá kí n má jẹja. Pẹ̀lú bíà.
Ẹ gẹ̀tẹ̀ jàre, ó gẹ̀tẹ̀.
Irú ẹja wo lẹ ń sọ nípa ẹ̀? Ṣé bí ẹja àrò àbí ẹja wo?
Yeah, ẹja àrọ̀ tó náta tó tún ní àtànú.
Yes now.
Yes.
Máa ń dùn.
Yes. Ó dà bẹ́ẹ̀. Ẹ hold on. Ṣé ẹ ti máa wá ń pa ẹja ń bíbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Rárá o.
Okay, this is the first time tẹ máa wá sí
Wọ́n máa ń jẹja ń gbòòrò dáadáa.
Yeah. Àwa ò kí ń lànà ẹja rárá. A máa ń jẹ́ finish to the bone ni.
Èmi bá ti rí lára yín.
To the bone, to the fullest. Ah! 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 Ah!
Honorable Ṣóyẹmí, ṣé nǹkan wò báyìí? Nínú wa márùn-ún tá a jẹ́ ọ̀rẹ́ nínú house mẹ́ta ti kú, ẹ̀ẹ́dẹ̀ sọ anything. Irú ikú wo nìyẹn kó mi máa jáde lára èèyàn? That is ridiculous. Ẹ̀ẹ́dẹ̀ ṣe anything. Ẹ jọ̀ọ́.
Calm down, calm down.
I don't want to die.
It's okay.
I'm too young.
It's okay. It's okay. You will not die. You will not die. Ṣorí tí bá ní ọ̀rọ̀ yóò kàn mí lóminú, irọ́ mo pa o. And if I say I'm not panicked, irọ́ mo pa. Àmọ́ àgbàlagbà mi ò gbọ́dọ̀ máa ṣòro bí èwe ni. Nǹkan tá a máa ṣe, mo mọ bàbá kan.
Ẹ mọ bàbá kan.
Yẹ mo mọ bàbá kan tá a máa dọ́dọ̀ ẹ̀. Ikú ṣe pé àfìgbà kan faralẹ̀ náà, bọ̀ èyí tí ibi tọ́wọ́ ilé ìgbà wà ló lágbára ju ẹ̀mí wa lọ. Àbí kí ló ń ṣe ń kú tó mi máa sun láyà láì ṣe pé mo mi ayé lára?
That's what we'll do. We'll go and see the baba. A sọ pé bàbá, a ti gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan sẹ́yìn o, àmọ́ omi ti pọ̀jọ́ ká lọ, kéde ká ṣe.
Honorable, ìkà ni.
Lọ́nà wo?
Ṣé ìkà ni? Ní bàbá kan láti jọ ẹ̀, èdè lè introduce ẹ̀ sí wa. Èdè lè introduce ẹ̀ ń dá lọ bàbá.
Kí ló fi ń ṣeré bí ọmọ ìjọ yìí? Oníkálukú ń tọ́jú ara ẹ̀ ní. Oníkálukú láti tọ́jú ara ẹ̀ ní.
Kí la jẹ́ ọ̀rẹ́ fún? Kí ni mo bá yín rìn fún?
We
Kí ni mo bá yín rìn tẹ́lẹ̀ help mi? Tẹ́lẹ̀ help life mi ní bàbá.
are politicians. Àwa ti rò pé ọlá bàbá ẹ àtakóró wọnú àdó wọn àti kọ́mọ ẹ̀wọ̀ ní là ṣe fi.
Kò sí nǹkan tó já mi sí.
Bàbá ẹ̀ ò já sí nǹkan kan.
Mo já mi sí anything lẹ́yìn tẹ̀lé jẹ́ èèyàn mi lájọ close èdè lè já mi sí.
Ní sùúrù, má ní sùúrù. Tó bá máa di pé ọ̀rọ̀ afẹ́ mọ́rọ̀ lóbìnrin má ṣobìnrin, wàá mọ̀ kọ́ ọmọ kékeré ni ẹ́. Ń sì ó dọ̀rọ̀ ikú má ṣe kó ń sì òní wọ́n já sí wọ́n já sí.
Ọmọ kékeré ni mí.
Ọmọ kékeré ni ẹ́.
Ọmọ kékeré ni mí, mi ò fẹ́ kú.
Èmi ni wá ní kí n kú, kí n ṣáájú ẹ̀ kú.
Mi ò mọ̀, ọmọ kékeré ni mí, I don't want to die.
Jájá lọ.
I'm too young to die. Don't you understand?
Can you calm down? Ṣé mi ní kí n kú? Èmi ní kí n wá kú kó tó kú? Stop it o. No, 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 no.
Ọmọ yẹn yẹ̀sẹ̀ ti lò láyé ni.
Ọ̀rọ̀ ẹkú lọ sọ, má fi ọ̀rọ̀ kú bá mi jọ.
Èyí ní bàbá yẹn sọ fún mi.
I will not take you there again o. Mi ò ní mú ẹ lọ́mọ o.
Calm down, calm down, ẹ máa mú mi lọ ni. Wọ́n ti bọ̀ àgbàlagbà ní ọmọdé lè mi.
Kí ni dé? Òun á ń sọ̀rọ̀ ẹ̀ òun sọ̀rọ̀
Àkọ́ mi máa jáde lára ẹ̀yọ̀ṣọ́ bóyá sì ni. I'm scared.
òun á ń sọ̀rọ̀ òun sọ̀rọ̀ ẹkú bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ dà ń bọ̀tà ni. Wọ́n yàn sẹ́fọ̀.
Scared. Ẹ jọ̀ọ́,
Má bá mi sọ̀rọ̀ ẹkú mọ́ o. Kí ló dé?
ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ kí tó change mind yẹn.
Ṣé mi fẹ́ kú ni?
Ẹ mo fẹ́ kú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n máa fa sọ̀rọ̀ àgbà àtọmọdé mọ́ jàre.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká wá lọ.
Òun sọ̀rọ̀ ẹkú bẹ́ẹ̀ ni pé sandwich ni.
Ṣé ò sí mà?
Mo gba kọ̀ọ̀kan sìn wọ́n nìkan ṣẹlẹ̀ sí daddy wa.
Àmà ní rí láburú.
Àbí àmì jọ mo fẹ́ sáré débẹ̀. Bá mi take care bí báyìí.
Ẹ ṣáà take care. Kò sí wàhálà.
Mo ń bọ̀.
Ojú wo ní rí bí?
Ọ̀ka ṣerúgúdú wọlé, ọ̀ka ṣerúgúdú wọlé, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ la fi mọ́ta nírọ̀gùn, tìjó tayọ̀ la fi mú màrìwò wọgbódù. Ọ̀ka ṣerúgúdú wọlé o, ọ̀ka ṣerúgúdú o. Ó yá, gbogbo tí ń ṣẹlẹ̀ sáwọn arákùnrin, mo fẹ́ kó lọ rí gbé wá. Mo fẹ́ mọ tí ń ṣẹlẹ̀ sí wọn. Mo fẹ́ mọ ìdí tí kú fi ń lé wọn kiri. Ó yá, lọ rí gbé wá o.
Ọmọ adarí irun mà níkà nínú o. Ìkà máa lọ́mọ ènìyàn. Kí lọmọ kékeré ẹ̀jẹ̀ ọ̀run ìbá ṣe fún wọn tó dẹ̀ gbé odindi ọmọ ó lọ jù sínú omi.
Olórí, ẹ pàṣẹ fún wa ká yàbò wọn. Kí omi gbé wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tí tó ni o, àsìkò tí tó rárá rárá ni. Omilọ́lá, ó yá gbéra báyìí kó lọ gbé ọmọ yẹn wá bí mo ṣe ń wo yìí ní kíá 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 báyìí.
Ó olórí.
Ẹ dẹ́rù bà mí bàbá, ọ̀rọ̀ tó ti gba fìlà lórí mi bàbá.
Ohun tí mo rí ilé ajó, olè ajá, ẹyẹ burúkú akétíẹtíẹ.
Bàbá ẹ má tún sọ kó lè tó báyìí.
Ẹ wá ní kú lé yín kiri. Báwo ni kò ṣe ní lé yín kiri?
Bàbá, ẹjọ́ nǹkan tẹ́ fi wá síbí báyìí náà nìyẹn.
Àbí ṣé yóò mọ̀ pé ti ṣe olúwẹ̀rí ni? Kí lẹ wá lọ́nà Yemọja?
Bàbá, àwọn òun ṣe pẹjapẹja olóṣèlú ni wà.
Honorable ni mí, honorable làwọn náà ọ̀gá yìí tó dà ń ṣe pẹ̀lú Yemọja.
Yemọja ló ti kú lé yín kiri o.
Ní sùúrù, ìwọ ṣe máa fọmọdé sí gbogbo ẹ̀.
Ọba ẹjọ́ ọmọ sọ pé sọ.
Ẹ má jẹ́ ń tàn yín. Tẹ́ bá ilé lọ́lé, tẹ́ bá sun orin yìí, ó dá mi lójú pé ẹ̀ lè jí lọ́la.
Bàbá, ẹ má jà lọlé, ẹ má jà, bàbá, ẹ má jà lọlé, ẹ má jà lọlé, ẹ má jà lọlé. Ẹ jọ, Yorùbá ló ní tọmọdé bá sọdọ̀gbà ọgbà ń gbà ní. Bàbá ẹ gbà wá, bàbá ẹ gbà wá, ẹ jọ.
Mi fẹ́ kú ẹjọ́, mi fẹ́ kú ẹjọ́.
Ẹ̀ka ló fẹ́ kú, mo ní kó calm down. Níbi tá a dé.
Mi ò fẹ́ kú ẹjọ́, sọ tọ̀dọ̀ mi ẹjọ́, ẹ jẹ́ sọ tọ̀dọ̀ mi, ẹ jẹ́ sọ tọ̀dọ̀ mi ẹjọ́, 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 bàbá mo máa gbọ́ yín.
Ó dà máa dá sọ́dọ̀ ọ̀dà.
Ṣé pé tó sun yín gbàgbé báyìí? Ṣé pé tó kó o gbàgbé? Ẹ̀yin rò pé ṣe nǹkan pamọ́ ni o. Àbí bẹ́ẹ̀ kọ́, lójú tí ẹ̀yin ti ṣàṣepamọ́ láì mọ̀ pé ẹ̀ ń tọ́ra yín ni ọ̀tá fàsókè tó yí doborí. Ẹni sùn bọ́ba yóò bá rí ẹ sọ fún ṣé tòun ò ní rí ni.
Bàbá ẹ gbà wá, ẹ jọ, bàbá ẹ gbà wá.
Yorùbá bọ̀ wọ́n ní bẹ́ẹ̀rù bá kọlẹ̀ tó bá kọ òkè, ó ní ibi kan tá à ń gbé sí. Ibi tá à ń gbé sí báwọn bá ń gbé tí ń sí.
Ṣé mo sọ fún ẹ? Wọ́n ló calm down.
Ikú ò ní pa yín o.
Àmì bàbá, àmì bàbá.
Àmì, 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 mi tẹ̀ tí ṣe tán, àmì.
Ikú ò ní pa yín o. Àrùn ní ṣe yín.
Àmì.
Ẹ rí àgbẹ̀yẹmọjá. Ètùtù láti o. Àmọ́ nǹkan ètùtù ọ̀hún òun ò tí ì mọ̀. Òun ò bí Yemọja léèrè ni. Tó bá wá sọ nǹkan ètùtù fún mi, ìgbà náà òun ó tó sọ fún yín pé nǹkan báyìí láti ṣètùtù. Àmọ́ yóò ná lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ owó.
Bàbá, owó ló kéré jù, ẹ fowó lẹ̀.
Ẹ náwó ọ̀hún.
Olóró jù. Ọjọ́ tó wọ́n bá ṣe tilẹ̀ ló máa gbé bàbá.
Owó kò ṣe problem wa. A ní owó lọ́wọ́, ifá mi ní owó lọ́wọ́. Ẹ jọ̀ọ́, any amount, I'm ready to spend it. Bàbá mi fẹ́ amount.
Bí personalize kìíní, we are in together.
Oh God, mo tó lè ṣe bẹ́ẹ̀ náà. Ẹ lè ṣe bẹ́ẹ̀ ni máa sọ sí mi.
Ẹ wò, ẹ mọ tẹ́ ṣe fún mi. Nígbà tí ẹ sọ pé ẹ ti lè ná owó tó wà ń di ẹ, ẹ wà máa lọ lé báyìí. Tó bá wá di ọ̀túnla, ẹ padà wá.
Bàbá, ọjọ́ 3 pẹ́. Lálẹ́ yìí sáàárọ̀ ọ̀la, àmọ́ ohun tó lè ṣẹlẹ̀ bàbá.
Ẹ ní sùúrù. Ṣèbí èmi máa bá àwọn ọmọ mọ̀lẹ̀ sọ̀rọ̀, wọ́n máa lọ rèé bá Yemọja tẹ́ ẹ ṣẹ̀. Ẹ gbọ́, òun yóò ka gbogbo ń táàbì ṣètùtù tí wọ́n sọ fún yín.
Ọjọ́ 3 bàbá.
Àlọ́ ọ̀túnla, ọ̀túnla, ọ̀túnla.
Ẹ bí ọjọ́ 3 náà.
Èmi àtọ̀la ni mo ní ẹ fún mi. Ẹ mọ̀ pé tí bá kò ń bí nísìn, wọ́n ṣẹ̀ lọ bá ẹni tí wọ́n lọ bá ni.
Bàbá, ṣẹ̀rí láti èyí sí ọ̀túnla, anything can happen. Any good.
Bàbá bàbá, ẹ má bínú, ẹ má wo tiẹ̀ bàbá.
Àní wọn ò ṣe mọ́. Ṣé ti bá ní? Mo dẹ̀ mo lọ́tún la ẹ sọ pé tì.
Bàbá, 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 ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, mo bẹ̀ yín.
Can I take over from here, please?
Please, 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 speak to him, speak to him, you know him.
Just calm down. Ṣòṣà lè calm down. Bàbá, bàbá, yàjóyàjó ọmọdé ló ń ṣe. Èmi mọ àrà tẹ́ lè dá. Ẹ̀yin ẹ má sùn, ẹ má wò lórí ọ̀rọ̀ bàbá. Bàbá, ṣe mọ pé ọ̀rọ̀ yìí náà tó bá ṣe ń kan sẹ́nu, ó ń kan sáyà. Orí ọ̀fẹ́ làfi ní ká wá bá yín bàbá. Ẹ jẹ́ gbà mí.
N tèmi náà wò ní tí mo sọ pé wọ́n bá yín tó pé wọ́n ràn yín lọ́wọ́.
Ó dá bàbá.
Àmọ́ wa sọ gbogbo èdè aládùúgbò yìí, òun ló jẹ́ kó fún mi.
Ẹ má bínú, ṣe rí bàbá, mẹ́ta láàrin wa ti kú. They are dead. Ó kò kú bẹ́ẹ̀ bùà. Bàbá mi fẹ́ kú, ọmọdé ni mímì tí pé 40 bàbá.
Can I say something?
Èyí àwọn ti dàgbà.
Ikú tọ́ sí.
Ní kú tọ́ sí. Àgbà àgbà ló máa kọ́kọ́ lọ ọmọdé tó lọ.
Ṣé ọmọ tèmi rí ọmọdé gan ni kó kọ̀kọ́.
Bàbá, mo ń gbẹ̀yìn tó lọ sí
Tó bá tán ẹ báyìí.
Ẹ wọ́n tó kẹ́kẹ́ lọ́wọ́. Àdèmọ́ wọn lọ tó bá dọ̀tún lọ padà wá.
It's all right.
Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ̀rọ̀.
Ó ti tó bàbá. Ó dà bàbá.
Ẹ̀mí sùúrù, kí là ń ṣe fún Yemọja?
Ẹwà tó mi, ṣùgbọ́n pé tá a bá ní ká wò á ti tó ìgbà díẹ̀ tá a ti wà níbí báyìí. Èmi dẹ̀ ń rò pé àsìkò ti tó, ó yẹ ká ti lọ yọjú sí Yemọja.
Ó tọ̀rọ̀ ní ẹwà lèyí sọ ọ́, ẹ jẹ́ ká yọjú sí Olúwẹ̀rí o.
Tẹ́ bá ní ká wò dáadáa, ẹ rí wípé a ṣì níṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ láti ṣe. Tá bá parí assignment wa, a lọ rí Yemọja.
Òótọ́ ni, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti ṣe, àmọ́ ṣá, ó ti yẹ ká lọ yọjú sí yèyé, ó ti yẹ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Irọ́, mo wà hearing loud speaker and voice and controversy. Mo rò pé tí wà fighting kí lè wà sentimental.
Ìwọ ọmọkùnrin ó máa gọ̀gàn o. Àti pé ẹ̀mélòó la fẹ́ kìlọ̀ fún ẹ nínú ilé pé òyìnbó bú tó ń sọ kò correct. Ìwọ náà gbọ́rọ̀ òṣì tó ń sọ lẹ́nu. Kí ló wà controversial?
Ẹ máa gbọ́ madam, ẹ mọ ní èyí tí mo wà graduate of three school. Yes, LASU, Osu, and Ife. Yes.
Mr. Graduate, ṣo lè jáde? À ń sọ̀rọ̀ tó wá important lọ́wọ́. Bọ́ síta jọ̀ọ́.
If any issue come later, you can call me. I will set mental.
Jáde síta!
I'm sorry.
Bàtà! Mo díjú kí n tó là á.
Sorry, ma.
Kó parẹ́ bí só.
I'm sorry. Sorry.
Can you imagine? Can you imagine?
Ẹ wo, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ àjà yín lẹ̀, ká continue ọ̀rọ̀ wa.
Yes, bá mood wa jẹ́ already.
Ah, ah, ọ̀dọ̀ ìbísọ̀rọ̀ mi wọ́n padà kú. Aládùúgbò tí bàbá yẹn fún wa. Ṣé bàbá yẹn tọ́ wa ni? Mo jẹ́ ara mi, mo jẹ́ ara mi. Ṣé èmi ní kó kọ̀ báyìí? Ṣé èmi ní kó kọ̀ báyìí?
Omi tó mi, oh oh oh, omi tó mi, lọ́lá, oh, omi la omu
Olúwa
Rẹ̀mílẹ́kún, kí ló ṣẹlẹ̀?
Bàbá, bàbá ṣe
Dúró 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 ná. Kí ló ṣe fún Yemọja tí mo yí kí á lọ kiri báyìí?
bàbá òótọ́ ni Yemọja lé mi, ó kó ẹ gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá mi ò mọ, bàbá kò yé mi, ẹ̀ẹ́dẹ́ sọ pé kí n sọ̀rọ̀, kí ni mo fẹ́ sọ?
Kó o mọ̀.
Ẹ kò yé mi náà, ẹ wo bàbá, ó ti ṣẹlẹ̀ gan.
Kò yí ọ.
Nínú àwa márùn-ún tá à ń ṣọ̀rẹ́ tájọ́ ń ṣe òṣèlú. Bàbá èmi nìkan ló kùn. Ẹ gbà mí, èmi nìkan ló kùn, ẹ jọ̀ọ́.
Wàhálà wà o. Nínú ẹ̀yin márùn-ún tẹ́ ẹ jọ ń ṣòṣèlú, àwọn tó kù ńkọ́?
Bàbá èmi nìkan ló kùn. Wọ́n ti lọ, wọ́n ti kú, bàbá ẹ gbà mí.
Wọ́n ti kú. Sátẹ̀lé mi. Máa bọ̀. Máa bọ̀, mo ní ọ máa bọ̀.
Omi tó mi, omi tó mi, omi tó mi lọ, omi tó mi lọ, omi lábùn lábùn àìbómi ṣọ̀tá. Ẹnì kankan kì í bómi ṣọ̀tá. Omi lè yálé, ó lè yálé, agbára lè aṣọ, ó lè aṣọ. Omi máa yálé mi gbé mi lọ. Mama kò mi lọ́mọ lọ. Má jẹ́ n rí ìjà rẹ o. Ọ̀dúndún asòdédẹ̀rọ̀, ajísẹ́rí bí ẹ̀gá, olómi gàdàgbà gàdàgbà, àfidẹ̀rẹ̀mọ́, omi aṣọ rẹ̀rẹ̀ káyé. Aládé kojú ẹ̀bọra tí ń gbénú omi dàgbà. Oh, oh, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o, àfidẹ̀rẹ̀ mọ́. Omi tó mi, oh, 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 omi tó mi lọ́lá, omi lábùmú.
Yéèyé o, Ọ̀ṣun o, omi o, àgbá o, ọ̀tá o, Olúwẹ̀rí máa bójú. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, mi ò pè yín nítorí ikú o, bẹ́ẹ̀ ni mi ò pè yín nítorí àrùn, nítorí Rẹ̀mílẹ́kún ni mo ṣe wá. Rẹ̀mílẹ́kún ṣẹ̀yìn, ó dẹ̀ ṣetán láti wá tọrọ ẹ̀bẹ̀ lọ́wọ́ yín. Ìyá mi, nǹkan ètùtù rẹ o, ó yẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀. Ó yá yá, ẹ tẹ̀jẹ̀ sílẹ̀ fún ìyá mi, ẹ jẹ́ kó jẹ́ tẹ̀wọ́ gbà o. Ah, ó yá, ẹ̀tẹ̀jẹ̀, ẹ̀tẹ̀jẹ̀, ẹ̀tẹ̀jẹ̀ lẹ̀. Ìyá mi, ẹ dáríjì o. Ó yá, ní kíákíá, ní kíákíá.
Ọ̀ṣun tó wò.
Ìyá mi.
Ọ̀rọ̀ tó mú wá ilé. Ìka èèyàn làwọn tó ń ṣe iṣẹ́ ìfún, ìka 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 èèyàn ni wọ́n.
Ó ṣe wá jẹ́ kọ́ọ̀pù funfun náà kó lé wa lọ́wọ́.
Ìtọ́ gbé wálé nìyí.
Wọ́n fi ní funfun lẹ́yìn ìṣokọ́ nì.
Ife funfun.
Ẹni sọ̀rọ̀, ṣáma. Your Excellency sir. Orí ìdúró mo wà o. Orí ìdúró mo wà sẹ́yìn ya. Ojú pé ẹsẹ̀ pé síbí. Yes sir. We expect am sir. Ẹ̀yin náà là ń dúró de ṣọwọ́ sí wa sir. Yes sir. Okay, Friday. All right sir. Àtẹ̀ní mi yóò tàtà náà má nà sir. All right sir. Okay sir. Màá jíṣẹ́.
Ṣé kò ṣe pé wọ́n tún sọ pé wọ́n yẹn di Friday?
Friday náà pè ọ́.
Kí ló máa ń ṣàwọn godfather yìí? Kí ló ṣàwọn godfather yìí? Ṣé ti rí báyìí? Ẹ ti rí o, ẹ rí o.
Friday yìí ó lọ fà á.
Ó lọ fà, ó lọ fà bó ṣe sọ. Ọ̀rọ̀ Godfather fẹ́ máa yé mi o. Kò sẹ́ni tí yóò gbọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tí. Ṣé kò ń ṣe pé Godfather ti gbówó ìsibí kan tó ń yield weekly interest? Because we've been having this on the Friday, ó tún di another Friday. What's happening?
Impossible.
Mo ráyè ògbélé. Ẹ mo ráyè ògbélé yìí. Kí ni Godfather fi máa bá wa fà yìí? Ẹ owó tí mo rò bí akíkọ̀ gé everybody yọ̀ bẹ́ẹ̀ ti díẹ̀, everybody máa lọ lé. Kó dúró lé kí n ṣe fàájì kí n bọ́ right. Òun ló tún sọ pé Friday yìí. Àbí irú kí ni gbogbo eléyìí?
You can imagine.
Dúró, kí ló tà ń sọ̀rọ̀ báyìí? Owó wo lẹ ń sọ̀rọ̀ ń pa yìí? Ṣé owó tó fẹ́ dé yìí? Tá la fẹ́ gbé fún àwọn ọmọ aláìlóbìí? Òun lẹ sọ pé ẹ fẹ́ pín Friday lẹ lanú lẹ́dì.
Excuse me,
Báyìí ṣe sọ̀rọ̀ báyìí náà.
Agbákin, ẹni owó ìfún ọmọ aláìníyà aláìní bàbá. Táwọn ṣe wáyé àníyà ní bàbá.
Èmi bí mo ṣe wáyé ọ̀fà ni mí.
Tá a bá ti yó tán, àá ṣẹ̀ wá rántí pa ọmọ kan wà ń tà tí ò ní ìyá, tí ò ní bàbá.
Àwọn olóṣèlú a tún ti bẹ̀rẹ̀ o, a tún ti bẹ̀rẹ̀ o, a ti bẹ̀rẹ̀ corrupt practice nìyẹn o, a tún ti dé o.
Corruption. Ẹ
Ẹ wá, ẹ wá, ẹ wá wá, àgbà kí right. Àgbà kí right now. Ṣówó yín ni? Owó yóò kì í ṣòwò ìyá láyà anybody nínú wa.
Bẹ́ẹ̀ ni náà.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Owó ọmọ aláìní ìyá, ọmọ aláìní bàbá ni.
Okay, tọ́
Ẹ wo, as it is, àgbà kí ìwọ nìkan lèmi trust, mi trust kankan nu wọn. Ká fowó ìṣe nǹkan tó ní ká ṣe. Ìwọ nìkan ló bá gbowó ìwà ńjọ́ Friday. Yes! Ẹ jẹ́ ká àgbà kí gbà.
Kí lọ gbà Friday.
Wàá tún wá follow ẹ up, wàá make sure pé olúkálùkù pín fún ọmọ aláìní ìyá, ọmọ aláìní bàbá. Bọ́ ṣe ń ṣòṣèlú nìyẹn.
Mi mọ̀ pẹ́lẹ́ padà gbọ́rọ̀ sí mi lẹ́nu. Tó lẹ́tọ̀ọ́ nìyẹn. Tó bá tọ́ sójú báyìí ká fi kojú.
Má dá wọn lóhùn jáde.
Ìwọ kejì, ọ̀rẹ́ mi kẹta.
Mo fẹ́ fà gan.
Àwọn olè olè nìyẹn fẹ́ pín owó olówó.
Ọwọ́ yín la bá wọn ọ̀gá.
Honorable, àgbà kí máa fọ́ ni. Ṣé kò mọ bó ṣe ń lọ nu system yìí mọ́ ni?
Exactly my point. Nǹkan tí mo fẹ́ kó sọ ló ti sọ yẹn. Orí àgbà kí n ti dàrú o. You know, ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n, tá a bá ń bá ọgbọ́n òmùgọ̀ bẹ́ẹ̀, ó máa ń káyà lára. Sure. And I have observed something. Sórí ẹni tó bá jìyà kékeré kan tí ìyá yẹn bá múlẹ̀ gan, ẹ tó bá wá dàgbà tó wọ politics, tó bá yẹ kó máa jọrọ̀ gidi, kò ní lè jẹ. Torí pé ìwà yẹn ti wà nínú ẹ̀jẹ̀. Now, a ní pé owó yọjú. Federal government ti approve owó. Now, ká dẹ̀ rọra mówó, ká gé sí márùn-ún. Oníkálukú máa ṣayé ẹ̀. Ìwọ wá sọ wípé owó kan, owó àwọn aláìní ni. Jọ, àwọn wo aláìní?
Àwa náà láláìní.
Ṣé báwa láláìní?
Àwa ni.
Nǹkan tí mò ń sọ fún mi pé owó yìí, ẹ jẹ́ ká pín. At the end of the day, àwọn aláìní la máa padà fún. Ní pé tá a bá ń ṣe birthday, a máa hàn fún. Wọ́n dẹ̀ máa jẹun.
Exactly.
Wọ́n á tún gbé take away lọlé. So what are we talking about? So mo ṣe gbà tí àwa márùn-ún dẹ̀ sọ̀rọ̀ tí wọ́n nìkan dẹ̀ takú. Ó wá ní ẹ is a corrupt practice. Ẹ jọ, what's the meaning of corruption?
Mi ò gbọ́ rí, ó dàbí pé German language.
Èmi náà gbọ́ túmọ̀, èmi náà kò mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yẹn. So I want you to do this for me. Ìjọba ní yẹ kéèyàn jẹ yóò kún sípà máa ṣe tiẹ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ni.
A máa lè bọ́ta
Èèyàn máa lè.
So o ò fẹ́ ká yóò sìn, so àwọn ò ní fi tiẹ̀ kún oúnjẹ sè, a máa lè bọ́ta ni. So this is the plan.
Okay.
He's gonna get the money by Friday. Mo fẹ́ kẹ́ gba owó yẹn lọ́wọ́ ẹ̀.
Okay.
Tó bá wá ṣagídí, tó ló lè ti jẹun tẹ́lẹ̀ kù.
Okay.
Tó bá ṣagídí, ẹ̀yin ẹ jẹun dá, ẹ jẹun tẹ́lẹ̀ kù kẹ́yìn tó lọ bá.
Okay. Okay.
Tó bá fìpò orí òun ju bọ́dì òun lọ, ẹ gé orí yẹn.
Nǹkan yẹn ó kéré gan. Ẹ bá sẹ́, ó kéré gan. A gbọ́dọ̀ drop ẹ̀ náà. The reason ni pé ó mọ̀ mí dáadáa. So far as bá ti kó yẹn lọ́wọ́ ẹ̀, a máa drop ẹ̀.
Kò sí wàhálà.
Gbogbo ẹ̀ náà lọ náà ni.
Kò sí wàhálà.
Honorable.
Kò sí wàhálà.
Ẹ relax.
Ẹ fọkàn balẹ̀. A máa ṣiṣẹ́ yẹn fún yín, ó máa wà successful. Inú ẹ̀yin gan máa dùn. Ẹ ní regret pé gbéṣẹ́ fún wa.
Ẹ má disappoint mi.
Ẹ bọ̀ sà, ṣé estate yẹn ló ṣì ń gbé ṣá?
Ibẹ̀ ló ń gbé.
Ibẹ̀ ló ṣì ń gbé.
Ẹ sọ pé òun ìyá ti mọ lára. Gbogbo àti àwa lọ ń kọ́lé, ó kàn sọ pé ẹ òun ṣáà ní gbé yàrá méjì, òun ní gbé yàrá mẹ́ta. Kí èèyàn máa gbé ilé tó ti kọ́. All this, I don't understand.
Ó dàbí pé orí máa yẹn náà ti dàrú.
Orí ẹ̀ o.
Bàbá àgbàlagbà.
Ṣé ó dàbí pé wọ́n ló bí ọmọ? Ó wà lára yẹn pé òun ṣe bẹ́ẹ̀dì pẹ̀lú ó kì í jẹun fún ẹ̀jẹ̀, jẹun fún ẹ̀jẹ̀.
Ọjọ́ mi gidi gan ni Ẹ̀yà fọ́tò tó wà.
Bẹ́ẹ̀ yẹ bẹ́ẹ̀ yẹ Olóòfò ọmọ olè tó ya fọ́tò.
Àbáyé náà mo fi jọ bàbá mi. Ọlọ́run.
Wọ́n ẹ̀ àfà.
Àlàyé. Mo ti wọ everywhere, mo wọ in and out, Ọlọ́run gbọ́ mi rẹ̀ anybody. Ah, ibẹ̀ yẹn dá gangan ni o.
Alaye, but by this time we can pala yẹn lé na.
Ẹ̀jẹ̀ ìdarí òun náà lè máa ṣe wọn á jó kìkì kan.
Ẹ ọgbẹ́ máa bàjẹ́ lọ́wọ́.
Ó lè máa lo àbámúdá. Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ ló bàbá. Àbò lórí burúkú yẹn lè o. Asáàsì gbogbo inú ilé ẹ̀ àròwó. Bọ̀tà bá ọmọ ẹ̀ méjì. Ok. Èmi náà mo ti sọ fẹ́ bá àti ló jẹ́ pé tábà aládùn á fòbèjì pọ̀. Ok, bàbá. Tuwálé.
Wọ́n ní mo sọ fún yẹn, ẹja kọ́ ọmọ yìí lọ. Kò ní wèrè. Tàbá kọ́ ọmọ yìí lọ fúnra ẹ̀ ló máa pè. Ok? Ẹ̀yin ọmọ ajá ṣe shopping fún yín, ok?
Ẹ máa jẹ meat pie. Ẹ já lọ.
Let's go. Aláì, ẹja mú fún ẹ pápápá.
Yeah, move. No time, no time, no time, no time.
Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí àwọn ọmọ mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Owó tó wà lọ́wọ́ mi. Owó mi kọ́. Owó mi kọ́ lówó tó wà lọ́wọ́ mi. Owó àwọn ọmọ aláìlóbìí ni. Ah, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Tí n bá tó gbé wá, lẹ́ máa tó fa ọmọ mi sílẹ̀. Ah, ẹ ṣàánú mi. Ó dà, mo ti gbọ́, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, màá yọjú sí yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má waste wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n tẹ́ bá fẹ́ ni màá ṣe fún yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má waste wọn. Màá gbé owó yẹn wá bá yín sà. Ibi tẹ́ bá ti fẹ́ kí n gbé wá, ẹ máa gbé wá, máa gbé wá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó dà, ẹ rí mi, ẹ rí mi, màá gbé wá sà. Ẹ ṣé sà.
Agbákin, kò possible.
Ẹ bá ṣe bẹ́ẹ̀.
Báwo la ṣe máa mú owó àwọn èèyàn ká máa yànjẹ́ ẹ̀fẹ́ yín pé kẹ́ ẹ lọ fi sort problem tí kò possible.
Kò ṣe
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ọmọ méjì, ẹ má jẹ́ n fojú sunkún ọmọ.
Agbákin ẹ ní fojú sunkún ọmọ, ó ní fojú sunkún ọmọ, because gẹ́gẹ́ bó ṣe máa ń sọ wà ní wípé public funds should not be diverted for private use. So now when you are now telling us wípé owó tó yẹ ká fún àwọn ọmọ aláìní bàbá àti aláìní ìyá ká wá kó fún wọn kó lọ fi gba àwọn ọmọ ẹ, who does that?
Ó tẹ̀ ṣe kò ń ṣe nǹkan tó ṣe gbọ́ rárá rárá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ má ṣe báyìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín ní ẹ.
Agbákin, àwọn kidnappers tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, you understand, wọ́n lè pa wọ́n mọ́ ẹ̀. Wà á lọ raise owó tó máa fi gba àwọn ọmọ ẹ̀ kúrò lọ́dọ̀ wọn ni.
Kò sówó yẹn lọ́wọ́ mi ni. Mo sì ní.
Ok, ó dà, Àgbàkin, kó má dàbí pé yàn jẹ́ ọ̀dájú abiyamọ táwọn náà bímọ tiwa. Okay, in that case, 3% of the said amount táwọn tí wọ́n fẹ́ gbà as ransom, I'll give you.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ṣé mi ò value àwọn ọmọ ẹ̀ ni? Wọ́n èmi náà value àwọn ọmọ ẹ̀, máa fẹ́ 1% iye tó béèrè, ó di 4%.
Nínú 50% kò ká.
Ó ń lọ nìyẹn. Look, Agbákin, it is not possible for you to use that public fund for your personal use. No way.
Kò possible. Because ìlànà tí wọ́n gbé lẹ̀ òun làwa ń tẹ̀lé o. Pé owó tó bá jẹ́ public fund a gbọ́dọ̀ divert ẹ̀ tí, and we been following your path.
Yes,
Ẹ sọ, mo sọ bẹ́ẹ̀ lóòótọ́, bọ̀ tó ṣẹlẹ̀ yẹn, ṣàánú mi. Ẹ̀yin ọ̀rọ̀ rẹ̀ bu, ẹ̀ má ṣe báyìí fún mi.
Ó pẹ̀lẹ́, honourable nìwọ náà.
Kò sọ̀rọ̀ ń bẹ̀ o.
Tí ẹ̀dùn náà ṣe bó ṣe gbowó kan ní constituency láìpẹ́. Ẹ ò ṣe ló yẹ.
Tí n bá fi kún yẹn náà tó ká.
Kí ni mo tiẹ̀ ń sọ? Ó tiẹ̀ yẹ kó lówó constituency ni.
Ó yẹ kó olówó constituency now because ìwọ ló máa ń wà against ẹ̀.
Nígbà tí èèyàn tún ń jalè ni.
Corruption ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́rọ̀ mi right, ẹ má jẹ́ kó rán gìlẹ̀tì, ẹ ṣàánú mi.
Wo Agbákin, Agbákin, kó mẹ́.
Akọ́gẹ́ oṣoje o. Akọ́gẹ́ oṣoje o.
Eléyìí ṣojú o.
Òṣèlú ọ̀jẹ̀lú ẹwà wọn jẹgúdú jẹrá o. Àwa ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkan. A ò kúkú mọ̀ pé bí ń pẹ́ nìkan. Tẹ́ bá fi wọ́n mọ ẹnì kejì, la ó fi wọ́n yín lẹ́kùnrẹ́rẹ́. Adìyẹ ń jẹ̀ka ó ń mú mi, ó ń gbókúta pépépé mi. Ó tún wá ń pariwo àìléyìn ìdérègbè tó léyìn ṣó ń gbérin mi ni. Ẹ̀yin ó tán ẹ ṣe kú gbẹ́ndú, ẹ tún fẹ́ máa jẹ lórí ìmọ̀yán. Ebi ń pa mẹ̀kúnnù, ẹ̀yin olówó ń bùjẹ bùdànù nínú ọ̀la. Kẹ́ni tó lówó máa ní sí, Èdùmàrè máa jẹ́ kí tálákà olówó. Làwọn olówó ayé ń wí. Òṣèlú ọ̀jẹ̀lú o, ẹwà wọn jẹgúdú jẹrà. Láyọ̀ a ò mọ̀ pé bí ń pẹ́ nìkan kan. Tẹ́ bá fi wọ́n mọ ẹnì kejì, la ó fi wọ́n yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ò rà lápá dẹ̀dẹ̀.
Tómi jayé lẹ́bẹ̀lẹ́bẹ̀ kíkankíkan, kò rántí ọjọ́ ọ̀la o, kó rọra jayé níwọ̀nba. Àbẹ́ni lórí òfẹ́ kọ́múdà kọjá lórí òun. Àìkúkú mọ kò jẹ mọ́ eṣinṣin, ìyẹn ló fi ń bọ̀ gẹ̀dẹ̀ wẹ́nu ọ̀bọ.
Ẹ fẹ́ ṣe gáà.
Oró tó dá ọmọ nìkejì la ó fi dá ọ lẹ́kùnrẹ́rẹ́ tó bá yá.
Ẹ ṣọ́ pé fẹ́ ṣe gáà ni. Wáyé tẹ wá ń gbọ̀n. Ṣé gbẹ̀yìn tí mú yín dé level yẹn ni?
Bravo. Èmi wà pé ò ní fẹ́ kú. Ok, òun record audio mi àbí?
Rárá o.
Gbé tiẹ̀ síbi báyìí.
Mi ò record kankan.
Kí lélẹ̀?
Mi ò record kankan.
You are very stupid.
Mi ò ah.
Aláìní lọ́kọ̀ mọ́ lórí.
Mo ti dákẹ́, mo ti dákẹ́, mo ti dákẹ́, mo ti dákẹ́.
He's a friend. So. Àwọn ọmọ ẹ, o ti rí bàbá yàyà àbí? Èmi ló sọ di bàbá yàyà. So mi ní confirm owó tó gbé wá ná. Embassy, try kó confirm owó yẹn. Ẹ má jágbe mọ́ ọ̀rẹ́ mi ni o, àmọ́ra dáadáa o.
Àwọn ọmọ mi pọ̀.
Confirm. O máa rí àwọn ọmọ ẹ. Má gbọ̀n o. Gbọ̀n. Good of you. Padà sẹ́yìn.
Wọlé ìṣà.
O lẹ́kọ̀ọ́.
Ta ni bàbá ẹ̀?
Don't be stupid.
Ra fọ́ọ̀kà.
Mo tẹ̀ gbọ́n kankan. Wọ́n ní wọ́n sọ yí pé wọn kì í pín ogún lélẹ̀ dánmọ́ oko.
Owó àwọn ọmọ aláìlóbìnrin. Owó ọmọ aláìlóbìnrin.
Àwọn tiẹ̀ dá bẹ́ẹ̀. Àwa ò lóbìí.
Sọ mọ̀ pé
Ọlọ́run mi ní ìyá mi ò ní bàbá.
owó tó gbé wá yìí, àwọn ọmọ aláìníyàá aláìlóbìí la ní. Ṣùgbọ́n Haúsá.
Haúsá.
Ó gbọ́ Haúsá.
Haúsá ìgbà Haúsá.
Ó gbọ́ Haúsá sọ wípé bábù So àwa ta dúró yìí,
Babu parents. Babu parents.
Babu
parents.
Parents.
Babu parents.
Ẹ̀yẹ babu parents. O gbọ́.
Àwa la
Thank you very much. Nice doing business with you. So take care. Let's go.
Ayo. Bàbá má jẹ́ wọn lọ́wọ́ ṣe wọlé fún mi. Owó àwọn ọmọ aláìlóbi lówó yìí. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Èmi ló pe bẹ́ẹ̀ yẹn.
Ayo.
So o kọ́kọ́ sì gbénu ẹ.
Aláyé ẹ má sunkún, ẹ má sunkún.
Rek, bá mi take care.
Èmi ikú ọmọ ikú àrùn ọmọ. Ìwọ ṣẹnẹ sí mo ṣẹ sí.
Ìwọ dáyọ̀ mọ́.
Embassy. A gbọ́dọ̀ kó gbẹ tán kí nǹkan míì tún máa rùn lẹ̀. Take care.
Mo máa bá àdúgbò jẹ́.
Ẹ now take care, take care.
Báàsà.
Ah, ó dájú o, ó dájú gan o. Let's go, let's go.
Àmọ́ ìyá mi síbẹ̀síbẹ̀ yeye ọmọ ní gbọmọ irùnkèrè ní gbọmọ Ọ̀rúnmìlà, ẹ má jẹ́ ṣàṣetì mi ìṣàṣetì rí ìyá mi. Gbogbo tó bá wù kó ṣe, ẹ dákun, ẹ bá mi dáríjì, ẹ bá mi ṣàánú ẹ. Á tún mọ ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ètùtù wá fún yín.
Wo gbogbo ètùtù tẹ́ ṣe o kò ṣètẹ́wọ́gbà níwájú èmi Olúwẹ̀rí Màgbóòjò, nítorí pé kí ni aṣọ òbọ̀ ọmọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn òwò ọjà báyìí.
Ìyá mi o, ìyá mi, ẹ má lọ. Ìyá mi, ìyá mi.
Rẹ̀mílẹ́kún, Rẹ̀mílẹ́kún, ẹ gbà mí, Rẹ̀mílẹ́kún, ẹ gbà mí.
Aṣọ òbọ̀ ọmọ yẹ
Ìyá Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun o. Ọ̀daràn, ọ̀daràn o, ìyá Ọ̀ṣun, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Kò yẹ kó rí bẹ́ẹ̀, dákun, ẹ dákun, Rẹ̀mílẹ́kún.
Ló ń pa fún